Lówe lówe lọ́ra gidi ló, ọlọ́gbọ́n ló lè jó. Ọmọ rẹ ló máa díyà o.
Ẹwà èdè Yorùbá
Níbi ká gbàṣà Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àlọ́ lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí tòun tọ̀rọ̀ ìyànjú.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìṣẹ̀ṣe àtàṣà wa.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà yìí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Àgbéga àṣà Yorùbá o.
Ẹwà èdè Yorùbá dòde.
Yorùbá dìbò lórí ìkànnì náà ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Òwe lóríṣiríṣi o.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ọmọlúwàbí.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn èdè Yorùbá gangan.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn ọ̀rọ̀ ìṣítí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá dòde.
Nínú ilé iṣẹ́ n ò gbọ́ pòǹdópòdó.
Mi lójú.
Ẹwà èdè Yorùbá dòde.
Oṣù nígbà rẹ̀ wọ́n fún mi lóyìn àdó.
Ẹwà èdè Yorùbá dòde.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú.
Awómọ̀délé iṣẹ́ kò gbọ́ kọ̀ǹkọ̀sọ̀ ọ̀kà.
Ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa gbígbé lárugẹ.
Àfàìmọ̀ o.
Ẹ̀sùn mọ́ bí ẹ̀jẹ̀
Káwo má sùn lébi àfàìmọ̀ o.
Lóbìnrin ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Ẹ kú lẹ́nu léyìí, mo kẹ́yìn ìyálé léyìí.
Bá náà ni.
Ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀yin baálé léyìí pẹ̀lú, mo sì kí yín, ẹ kú dédé àkókò yìí o.
Ará, ẹ wá wo kẹwàá kọ́gbọ́n.
Ẹwà èdè Yorùbá.
Ẹ wá kọ́ nípa
Ṣebí wọ́n lẹ́ni tí ò bá kí ni kú lé báyìí, irú àwọn bẹ́ẹ̀ ọ̀nà pàdánù ẹ̀ káàbọ̀.
Nípa èdè wa lórí ibi.
Ẹwà èdè Yorùbá dòde.
Àwa láni
Ewúrẹ́ tó sì wọlé tí ò ké nílé ọlọ́dẹ̀ràn àmúso.
Àwa làlàṣà ẹwà èdè wa ní.
Ẹwà èdè Yorùbá.
Lórí ìkànnì
Àgùntàn tó wọlé tí ò kó nílé sẹ́ ọlọ́dà láàmú tí ń jẹ lẹ́ẹ̀gbẹ́ ògiri o.
Yorùbá ń bẹ níbí.
Ẹwà èdè Yorùbá.
Ìṣẹ̀ṣe
Èmi ọmọ Àkànbí wọlé, mo kí yín, mo kágò.
Ìtàdáyé.
Mo kó nílé, bẹ́ẹ̀ ni mo kálejò, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé tò yìí pátápátá, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ẹ máa gbọ́ wa nìkan ni yóò.
Ẹwà èdè Yorùbá.
Mo kí yín dáadáa, Olúṣọlá Adébáyọ̀, ọ̀ṣẹ̀un ọ̀ṣẹ̀un, ẹ káàbọ̀ sórí ètò.
Olúwa fẹ́
Bàbá mi Akínyọ̀mí, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Oyinlọlá Ibrahim, mo kí ọ dáadáa, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ará tí wọ́n bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Abala àtúpalẹ̀ òwe báyìí sòun lètò.
Ọmọ Àkànbí.
Ẹwà èdè Yorùbá.
Ètò sì ní ṣe bó ń labala àtúpalẹ̀ òwe.
Ẹwà èdè Yorùbá dòde.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, á ẹ mọ̀ ṣeun o.
Àkókò olùpàkọ́ àwọn
A kí yín dáadáa, ẹ̀yin àlejò wa tá a pè àlejò bò ó, ẹ̀yin alága lọ́kùnrin lóbìnrin, a kí yín.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lóyún.
Mo kí gbogbo yín dáadáa, n ò lè máa dákọ yín lọ́kọ̀ọ̀kan ìjèjì, mo kí yín.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí o, ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kó bàjẹ́ fẹ́nìkan ọ̀kan wa.
Èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá.
Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọmọ Àkànbí àgàn ládìní mọ́lẹ́ ní mi sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olùpàkọ́ àwòdó.
Ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Ṣèbẹ́mi lọ́mọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́.
Bá náà ni.
Ẹwà èdè
Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà olóyin àdó.
Èdè gbèdé.
Ẹwà èdè Yorùbá.
Olókè àgbọ̀nà olómi sọ̀ọ̀sẹ̀ onígi àìmọ̀.
Ẹwà èdè Yorùbá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa mọ sàárẹ̀, dákun, tẹ́ ẹ̀ bá dé sàárẹ̀ olùpàkọ́, ẹ̀ bá ń kí bàbá mi láàfin o.
Èdè wa lórí ibi.
Ẹwà èdè Yorùbá dòde.
Àwa lá
Ẹ bá ń kí bàbá mi, ẹ bá ń kí bàbá mi pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ àrùyàn.
Ará ẹ̀ tí wọ́n bí ẹ.
Ọkọ̀ yáríyàn ẹnu mi àgò. Ah, mo kí yín dáadáa, ẹ ṣeun o, ẹ ṣeun o. Mo kí gbogbo àwọn olóyè náà pátá, mo kí yín, ẹ̀ṣẹ̀ kú iṣẹ́ ìlú.
Sàárẹ̀ nílé bàbá ẹ̀ débẹ̀ tó.
Gbogbo ọmọ bíbí ìlú Sàárẹ̀ nílé lóko lẹ́yìn odi, mo kí yín dáadáa, ẹ kú iṣẹ́ ọ̀fọ́ mi ènìyàn ṣe.
Ọba tí gbógun ró àgbàgbà.
Àkókò kórè oko délé báyìí, gbégbé kì í gbé soko wá nǹkan jẹ o.
Sàárẹ̀ wọn fún mi lójú.
Ṣèbíṣẹ́ ajé ló sọmọ wa nù bí òkò gbogbo abáyé àrèǹtò dààmú bọ̀ o. Gbogbo ẹ̀ olólùfẹ́ ètò wa pátápátá nígboro ìlú Ìlọrin, mo kí yín o. Ẹ̀yin Ìlọrin ẹnu dùn jóyè ẹ̀dúyọ̀, ẹ̀yin ní mèsù jàǹbá, mo kí yín dáadáa. Ìlú tó báyìí yóò lékún. Mo kí ẹ̀yin tẹ́ ń gbé ìlú Ìlọrin, mo kí yín. Ẹ̀yin tìpínlẹ̀ Kwara, mo kí yín dáadáa.
Ẹwà èdè Yorùbá náà ni.
Ẹ̀yin tìpínlẹ̀ Ọ̀ṣun ńkọ́? Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè àyàn. Gbogbo ẹ̀yin tìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí yín dáadáa. Ẹ̀yin tìpínlẹ̀ Ògùn tó fi dé Èkó, ọmọ arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, mo kí yín dáadáa. Ìyá mi Bádéjọ, mo kí yín.
Wà lórí ibi.
Bàbá mi Philip, ẹ ṣe ń tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí o.
Àwa làlàṣà ẹwà èdè wa ní.
Ọmọ níyì, mo kí ọ. Bọ̀dá mi, mo kí ọ dáadáa. Ilé ńkọ́? Aya mi náà ńkọ́ o?
Yorùbá ń bẹ níbí.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa ní ìpínlẹ̀ Ondo tó fi dé Èkìtì, mo kí yín dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní ìlú Òkun lọ́hùn-ún, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò tòní. Tó fi délé Haúsá lọ́hùn-ún, mo kí yín dáadáa. Àbókí mọ̀ bá ń kọ́físà mi dáadáa. Ṣèbọ́pẹ́ ló yẹ kémi àtìyín máa dún báyìí torí pé ọba mi Elédùmarè ṣe bóun ló dèmi àtìyín sílẹ̀ kan sí i. Ẹ wo ètò tá a ṣe kọjá lọ́jọ́ Àbámẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, àkíyè dáadáa, àkíyín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa, mo kí yín dáadáa.
Bàbá tútù láàròjé, omi tó tutù ní.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa lókè òkun, mo kí yín. Ẹ̀yin ti London, mo kí yín. Ẹ̀yin ti Barcelona lọ́hùn-ún kọ́, mo kẹ́yìn náà dáadáa. Ẹ̀yin ti Canada, mo mọ̀ kí yín o, tó fi dé Australia níbi tójúmọ́ ti mọ́ wá, mo kí gbogbo yín dáadáa, ẹ ṣeun o.
Ìrìnsẹ̀ ọtí kì í.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa nílùú Amẹ́ríkà, mo kí yín dáadáa. Gbogbo bíkíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa lágbàáyé, tẹ́ ẹ jọmọ kóòtù òjíire, tẹ́ ẹ ti ń gbóhùn ẹnu mi báyìí, mo ṣe làdúrà pé n tó ń dùn nínú ọ̀rọ̀ yín kò ní dìbàjẹ́ o. Ọba mi ọlọ́jọ́ òní yóò ṣàǹtó dà sígbà ẹnìkọ̀ọ̀kan wa.
Olódùmarè ìbà rẹ̀, ó ṣe bá ìbà ọba àgbáláyé.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá kópa lórí ètò tó kọjá ní ọjọ́ Àbámẹ́ta, a kí yín dáadáa. Èyí tí a fi ṣe àṣekágbá ayẹyẹ ọdún kan ẹwà èdè Yorùbá, a kí yín dáadáa. Ìyá mi Bádéjọ, a kí yín o.
Olódùmarè.
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, a kí ọ dáadáa.
Olódùmarè ìbà rẹ̀ o.
Àbí Adésọlá Adébáyọ̀ Olúṣọlá, mo kí ọ. Ìyá mi tí Gold, mo kẹ́yìn náà dáadáa. Ẹ mọ báńkàd mi, ẹ báńkàd mi dáadáa, ẹ báńkàd mi. Ẹ admin ní kí n fi tó yín létí pé ẹ lè máa wá gba àwọn ẹ̀bùn yín báyìí. Ẹ máa lọ sọ́dọ̀ admin ní kẹ̀tíkẹ̀tí, ẹ lọ máa gbà lọ́wọ́ rẹ̀.
Olódùmarè.
Bẹ́ẹ̀ bá ti wá ń gbà, ẹ máa dúpẹ́ fún gbogbo àwọn tó ń ṣonígbọ̀wọ́ ètò náà o. Ọpẹ́ ní fẹ́lẹ́dùà, ọpẹ́ ní yẹ ká máa dún, kò ní bàjẹ́ fẹ́ ní ìkọ̀ọ̀kan wa o. Ṣebí ìfẹ́ wa lẹ ní àbí?
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni. Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ó yẹ ẹ dákun, ẹ bá ń wa wọ́rọ̀ díẹ̀, ẹ bá ń pín ètò alẹ́ òde, ẹ pín dáadáa, ẹ bá wa pín.
Ẹ bá ń porúkọ ẹ o ẹ.
Owó làbí Timothy, mú kí ọ dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Mi tí bẹ̀ lókè, ẹ bá ń porúkọ ẹ.
Rẹ̀ kárí ayé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo ẹ lólùfẹ́ ètò yìí, àkìyìn. Ẹ wo, ẹ ti mọ̀ pé lọ́jọ́ ajé báyìí gbogbo wa là á ra jẹ jẹun, àbí ṣebí ọ ní òjòjò kì í mú owó báyìí kó mọ̀ nájà o. Ọ ní kókókó báyìí lára ọ̀tá ń le. Èmi àti yín dẹ́dá báyìí ni ó mọ̀ bá wa. Ntí ò da sẹ́ kò ní kìmí àti yín o. Ẹ jẹ́ kájọ máa fi ṣẹ́ṣẹ́ àbáyìí, ṣẹ́ṣẹ́ ajé ká máa fi sara rìn dè.
Bẹ̀ lọ́rùn. Kábíyèsí ẹ tó tó ọba ńlá.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kò sẹ́ni tó dàbí Elédùmarè bí ìbáṣọba mi òkè.
Kábíyèsí ẹ tó tó ọba ńlá. Olúwa mi o.
Ẹ fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí nǹkan tìyín gbà, ẹ máa pe admin, ẹ máa text, ẹ máa send àtẹ̀jíṣẹ́, ẹ máa fi ránṣẹ́ sí i, yóò sì máa dá yín lóhùn, yóò máa dá yín lóhùn.
Mi mọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, kò ní bàjẹ́ fèmí àtìyín o.
Ó ní mi Ọlọ́run túlẹ̀.
Lórí ètò tòní, mo fẹ́ kémi àtìyín kájọ dá sí i dáadáa, ṣùgbọ́n ká tó wá dá sí i, mo fẹ́ kẹ́ pín ètò yìí kó kan ara lé la, kó sì tó kan àwọn èrò ọ̀nà náà la dáadáa, torí pé nínú pípín ètò yìí, àǹfààní tẹ̀ ẹ́ ṣe wá nù. Ẹ sì máa double tap screen yín, ẹ máa fìfẹ́ hàn. Tẹ́ ẹ bá ti ń fọwọ́ gún screen yín lẹ́ẹ̀mejì, ẹ má tẹ̀ fọ́ o, ẹ má tẹ̀ fọ́, ẹ dákun o, ẹ má tẹ̀ fọ́. Ẹ kàn máa fọwọ́ gún pẹ́pẹ́pẹ́ lẹ́ẹ̀mejì, ẹ rí àwọn àmì ìfẹ́ yóò máa fò bóde. Bí ṣe ń fò látọ̀dọ̀ yín òun yóò máa fò sọ́dọ̀ tèmi ń bí yìí. Ó túmọ̀ sí pé n tá à ń ṣe yìí, ẹ̀ ń gbádùn rẹ̀, àti wípé àwọn tó ní ojú kánà tá a wà yìí, wọn ò ní lè fà wá wálẹ̀, wọn ò ní lè fà wá wálẹ̀, torí pé ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ẹ gbọ́dọ̀ máa fi hàn pé kètèkètè báyìí lẹ̀ ń gbọ́ wa.
Ìwọ ni Olúwa tí Olúwa wa gangan.
Olúwa, Olúwa wa nù ni.
Ọba tí kò ní bèrè ìrànlọ́wọ́ ọba tó ta.
Ẹ ṣe, ìyá mi òye tún jí, mo kí yín dáadáa, mo kí yín o. Admin lẹ́ wá, mo kí yín dáadáa, ìyá mi òye tún jí. Admin fojú kàn yín, ẹ̀yin náà fojú kàn admin, kò ní bàjẹ́ fún yín o. Ìyá mi tí gold, admin jíṣẹ́ ó lẹ́yìn náà wá o, kò ní bàjẹ́ fẹ́ nìkan ọ̀kan wa. Ilé àtọ̀dẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́, ìdílé wa sẹ́ àbẹ́ gbọ́, gbogbo ń tá a dáwọ́lé, gbogbo ń tá a sì ní tá a ń wò yìí, ọba mi ọlọ́jọ́ òní ò ní fọwọ́ bàjẹ́ kàn án. Ìdílé aláyọ̀ nìyí o, kò ní dìdílé oníbànújẹ́ láéláé.
Kábíyèsí rẹ̀, ọba tó láyé sọ gbèsè ayé mi dọ̀tun bí ọmọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá mi ò ṣàdáre, mú kí yín, ẹ ṣeun dáadáa.
Ó fẹ́ fi
Ó yá, ètò talẹ́ òní, ẹ ti mọ̀ pé ní abala àtúpalẹ̀ òwe báyìí, ó ní bá a ṣe máa ń ṣe é.
Sí òdà ọba lára.
Ó ní bá a ṣe máa ń ṣe. Ẹ má jẹ́ kí n dá yín lágara, torí pé owó tẹ́ ẹ fi ra dátà yìí, ìtàn ò ní tán wo yín. Ẹ jẹ́ ká ṣe ní pápápá ìjèjì, láàrin ìṣẹ́jú 40 á parí ètò yìí o. Òwe talẹ́ òní, ó dá lórí orogún o. Àbẹ́ ẹ̀ gbọ́ ẹni kí ni mo wí yìí? Ó dá lórí orogún o. Ṣe bí ọba kan ní òjọba kan ní, iye kan ní òsì jẹ́yè kan ní, ṣe bí ìgúnpá báyìí lára. Àbẹ́ ẹ̀ gbọ́ ni, gbogbo ohun tí èèyàn bá ń ṣe láyé yìí, kéèyàn mọ̀ pé èèyàn ìlara gbogbo wa, gbogbo wa sì ní báyìí, èèyàn náà ni wá.
Ọba tí Olúwa gangan.
Ẹni tẹ́nìkan ò rí tí júwe ara ẹ̀.
Ọba tí
Òwe alẹ́ òní, ó dá lórí orogún, ó dá lórí orogún dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, à ń sọ̀rọ̀ pé à fàbọ̀ wá bá ọ̀rọ̀ orogún lórí ẹwà ìdílé Yorùbá, àbí? Ṣùgbọ́n nígbà tí òwe wa kàn ń kọ́, kí la fẹ́ ṣe? Ṣe bá mẹ́nu bà á, ká sì mẹ́nu kúrò ń bẹ́ẹ̀.
Kábíyèsí ṣe bí wọ́n ní ń pè wọ́n.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń gbé tòyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin baálé eléyìí, ẹ bá ń wò, kí náà ń pè lórogún gan?
Ẹ̀mí ọba mi. Ó ti sọ lọ́rọ̀.
Ọ̀rọ̀ orogún, kí ni tí ó kí ló túmọ̀ sí?
Lágbàtàn ìwọ.
Tá a bá sì sọ pé orogún, ǹjẹ́ ọ̀rọ̀ ni àbí ìṣe?
Ọba tó làjẹ́.
Ẹ jẹ́ ká wò dáadáa. Orogún, tán bá ní orogún, kí ló túmọ̀ sí o? Ẹ dákun, kí lorogún túmọ̀ sí?
Mo tó ọlọ́lá jùlọ.
Àti pé orogún tá à ń sọ nípa rẹ̀ yìí, àwọn oríṣiríṣi ọ̀nà mélòó láti lè lo orogún? Ǹjẹ́ orogún kan ló wà àbí orogún sopogún bẹ́ẹ̀ sì ni sopégbà?
Ẹkú lọmọ ẹni ọba tí sọ bídìrẹ.
Káre.
Kábíyèsí, mo wá forí balẹ̀ lọ́dọ̀ rẹ ni.
Àríbà.
Aláwùrà bí mo wá forí balẹ̀ lọ́dọ̀ rẹ ni.
Ẹ ṣeun, ìyá mi Oyètúnjí, àmì àṣẹ Èdùmàrè, ẹ sì àmì àṣẹ Èdùmàrè. Ọwọ́ gbogbo wa ó mọ̀ rí sókè, ọba mi ó mọ̀ gbowó wa sókè.
Bá gbogbo ẹnikẹ́ni.
Ọba bàbá ńlá gbogbo alágbá.
Sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ọba sọ̀rọ̀
Ẹ ṣeun, bàbá mi jọ̀ọ́nù, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí.
Bí àwúrè.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi tí gold, mo rẹ́yìn náà. Ó yá, ọ̀rọ̀ alẹ́ òní, kí là ń pè lórogún?
Oògùn olọ́lọ́hún.
Orogún, kí náà ń pè lórogún? Tí Yorùbá bá sọ pé orogún, kí ni Yorùbá ń pè ní orogún o?
Ni mo ṣe ń
Kí là ń pè lórogún?
Olùdámi, aláṣẹ láyé, aláṣẹ lọ́run.
Olùdarí ayé.
Tó mọ bí àwúrè ni mò ń ké pé wọ́n gbọ́ bí mo ti wí.
Olùdarí ayé ló ń pè.
Ọlọ́run apani.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá mi Bàdéjọ.
Ọba.
Orogún, wọn ní orogún ni àwọn obìnrin, àwọn ìyàwó ilé nínú agboolé kan.
Olórí ogun.
Àwọn ìyàwó ilé nínú agboolé kan, a lè pè wọ́n lórogún.
Ọba tó ní ilé ayé.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó lọ́run.
Ẹ ṣeun, ìyá mi Pópó Ọlá, mo kí yín dáadáa, tèmi tọ́pẹ́.
Ayé ọba tó ní gbogbo wa, kábíyèsí mo ń ké pé.
Kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣe ìyá mi, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin náà ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, ẹ sì kú dìde. Kò ní bàjẹ́ fún yín o, àìdúpẹ́ ààrẹ ni.
Ọba ni o, ọba ni. Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni. Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba gbogbo ọba.
Ọba ni o, ọba ni o, ọba ni.
Ẹ ṣeun ìyá mi. Wọ́n tún ní lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún níta lè pè lórogún, ìyá mi Oyètúnjí, ni pé tí ìyàwó bá pé méjì sí mẹ́ta lọ́dẹ̀dẹ̀ ọkùnrin kan, wọn lórogún làwọn mẹ́tẹ̀ẹ̀ta bí gbogbo ìyàwó ọ̀hún.
Jẹ̀bi. Ọba jàmọ̀ jẹ̀bi.
Ọlọ́run kó wá.
Arógun mọ́sà o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin náà ẹ kú tẹ̀ ń wò wá, ẹ ṣeun tẹ̀ ń wò wá, kò ní bàjẹ́ fún yín o.
Arógun má fi tìmọ̀ ṣe, kábíyèsí rẹ̀ tó tó ọba ńlá. Kábíyèsí rẹ̀, kábíyèsí
Ẹ ṣeun, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun.
rẹ̀ tó tó ọba ńlá o. Kábíyèsí rẹ̀ tó tó ọba ńlá. Ìwọ.
Ẹ ṣeun arákùnrin Timothy. Wọn lórogún jẹ́ obìnrin méjì tàbí mẹ́ta tó jù bẹ́ẹ̀ lọ tán fẹ́ ọkùnrin kan.
Àdáhùn ìwọ ló ní wí.
Yàwí.
Ìwọ ló ní wí òwe.
Ẹ ṣeun, Ọlọ́run ó dúpẹ́ fún gbogbo wa, mo kí yín. Ó yá, ọ̀rọ̀ alẹ́ òní, orogún, kí ni torogún túmọ̀ sí?
Ìwọ ló.
Àbí kí n sọ pé irú orogún mélòó ló wà tẹ̀yìn mọ̀? Orogún mélòó ló wà tẹ̀yìn mọ̀ tẹ́ ẹ lè pín sí? Ìyá mi Bádéjọ sọ pé àwọn ìyàwó ilé náà ń pè lórogún. Ìyá mi Oyètúnjí wọ́n sọ pé àwọn orogún ò ní ìyàwó tí ọkọ fẹ́, tí ọkọ fẹ́ ìyàwó kan tàbí méjì tọkọ bá fẹ́, òun náà ń pè lórogún. Ntí ìyá mi sọnù, ntí ìyá mi sọnù, ìyá mi Oyètúnjí ntán sọnù.
Tó bọ́ sórí ilẹ̀ tó sórùgbìn fáráyé.
Àwọn orogún wo lẹ̀yin tún mọ̀? Orogún wo lẹ̀ tún mọ̀? Ẹ̀yà ẹ jẹ́ ká sọ. Ṣe é rí orogún? Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ntí Yorùbá ń pè ní orogún,
Gbogbo máa lọ tá rẹ̀.
ó bẹ̀rẹ̀ látinú ilé, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí pé àwọn ìwà yìí ó wọ́pọ̀ láàrin àwọn ìyá wa, ìdínú tá a fi forí wọn tá a sì fi sọ orogún.
Ìṣubú igi ọsàn.
Àti pé àpéjọpọ̀ ọ̀rọ̀ yìí pẹ̀lú ó mú wá láàrin tí ìyá mi Bádéjọ sọ, àwọn ìyàwó ilé nínú agboolé kan tó bá ti ń ju méjì sí mẹ́ta lọ, òun là ń pè ní orogún o. Dandan kọ́ ni pé kí obìnrin pé méjì lọ́ọ̀dẹ̀ ọkọ tàbí mẹ́ta kírú obìnrin bẹ́ẹ̀ tó jorogún. Níwọ̀n ìgbà tó ṣe pé nínú agboolé tírú obìnrin ń wà, tó bá ti lè jẹ́ pé ìyàwó ọbẹ̀ pé méjì, mẹ́ta sí mẹ́rin, tán bá ti ń pọ̀ dáadáa, irú àwọn obìnrin bẹ́ẹ̀ là ń pè lórogún ilé. Kò sí ní tó burú nínú orogún o, kò sì sí ní tó já ìdá nínú kéèyàn lórogún lọ́dẹ̀ẹ̀dẹ̀ ọkọ ẹni. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó ń ṣẹlẹ̀ láyé òde òní tá a fi forí orogún tá a fi sọ ní tí ò dáa. Ẹ mọ́ gbàgbé pé kò sẹ́ni tá a sọ lórogún láti lé bàbá rẹ̀ wá o, bá a bá délé ọkọ ẹni là ń dorogún.
Kí wọ́n fòrò.
Àwọn ìwà tá a bá wá wù nígbà tá a bá délé ọkọ ẹni tán, òní ò fi wá hàn irú orogún tá a jẹ́ o. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ kí n mú un lọ́bẹ̀ ńlá lẹ́ òní àti mọ̀ tó orogún jẹ́. Àwọn orogún oríṣiríṣi mélòó ló wá wà? Ó yá, orogún oríṣiríṣi mélòó ló wà? Ẹ mọ̀ bá ń sọ, ẹ mọ̀ bá mi sọ.
Ká tó bá ní ìrìnàjò, ó yẹ àwọn ẹni tí a bá lọ.
Ẹsẹ̀ ìyá mi òye tó jí. Orogún òwò wà o, orogún òwò ó wà, orogún òwò, orogún òwò. Àbí ẹ̀yin ní kí ni ń jẹ́ orogún òwò? Orogún òwò wà dáadáa. Ọ̀ ń ta gàrí, èmi náà ń ta gàrí. Ọ̀ ń ta su, èmi náà ń tẹ̀wà. A sì jọ jòkó sí bùsọ̀ kan náà ní nínú ọjà tàbí lójú òde. Orogún òwò a máa wà dáadáa, orogún òwò a máa wà. Kí sì ní ń fa orogún òwò? Bóyá owú jíjẹ ni o, kéèyàn máa sọ pé lágbájá ṣe báyìí, èmi náà ó ṣe bẹ́ẹ̀. Ntí máa ń fa orogún nù, tí máa ń fa orogún nù. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé orogún gangan fúnra rẹ̀ láti ìpìlẹ̀ kì í ṣe pé n tó ní nínú rèé o, kì.
Í ṣe pé n tó jẹ́rìí, ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orogún wọn ti ba n tí ń jẹ́ orogún, wọn ti sọ lóko míì. Ẹlòmíì ò tiẹ̀ sọ fún pé èmi ò lè lọ lé olórogún o, bó o lọ sí ní lọ lé olórogún. Kò sí obìnrin ọ̀hún, gbogbo obìnrin tó bá ti lọ́kọ, ilé olórogún ló wà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rò pé tí ọkùnrin bá fẹ́yàwó méjì òun ló tó lórogún. Rárá o, kò rí bẹ́ẹ̀. Nílẹ̀ Yorùbá, gbogbo obìnrin tó bá ti lọ lé ọkọ ó ti dolórogún. Torí pé bọ́ọ̀ bá yàwó àbúrò ńlé, ọba yàwó ẹ̀gbọ́n, bọ́ọ̀ sì bá tẹ̀gbọ́n, ọba tàlágbá alábàágbé rẹ nínú agboolé kan náà tẹ̀jọ jẹ́nu ilé kan, ọba yàwó wọn bẹ́ẹ̀, bóyá yàwó ẹ̀gbọ́n tàbí yàwó bàbá tàbí yàwó àbúrò bàbá, gbogbo bó bá ti wù kó rí, ìwọ nìkan kọ́ lọ́ọ́ jóbìn tí ń bẹ ńlé ọ̀hún. Tí ìbá sì ti ṣèwọ nìkan, ọtí lórogún o.
Ohun táyé bá sọ ní.
Ṣùgbọ́n a ti sọ orogún lẹ́nu lónìí nítorí àwọn ìwà táwọn ìyá wa ń wù. Ẹ má bínú ẹ̀yin ìyá wa ò pàkẹ́ àlàkẹ́ mú kí yín o. Ọ̀pọ̀lọpọ̀ ìwà táwọn ìyá wa ń wù àti fi sọ orogún lóko tí orogún ò jẹ́ o. Orogún òwò ń bẹ, orogún iṣẹ́ ń bẹ.
Aráyé kò kí wọ́n fòrò òrò sínú.
Ẹ ṣeun, mo kì í yín dáadáa. Ẹ má jẹ́ ká lọ nípa orogún lónìí torí pé ọ̀rọ̀ tó sò mọ́ tó rọ̀ mọ́ orogún ó pọ̀ dáadáa o, ó pọ̀ dáadáa, kò sí lóǹkà. Ó yá, ẹ̀yẹn máa bá mi pa òwe èwo ló rọ̀ mọ́ orogún tẹ̀yìn mọ̀, òwe èwo lẹ̀yìn mọ̀ tó rọ̀ mọ́ orogún. Ó yá, òwe èwo ni? Ó kì bá èso orogún tẹ̀yìn mọ̀, kò bá èso obìnrin, kò bá ṣe ìyálé ilé, ọ̀rọ̀ wo lẹ̀yìn mọ̀, òwe èwo ló rọ̀ mọ́ orogún? Ó yá, ẹ̀ mọ̀ bá ń pa á.
Báyé bá ṣe nìkan dágbé òun bá jó òun bá máa yọ. Ṣùgbọ́n àìlèdá ló gba ara mi, máa wọ ṣọ́ra sọ́run níbi aṣọ.
Ẹ ṣeun dáadáa. Kódà láàrin ọmọ ìyá, orogún ń bẹ láàrin wọn.
Ayé abánidá má bá ní gbé.
Láàrin ọmọ bàbá sẹ́, orogún ń bẹ láàrin wọn.
Àpèníwájẹ tán tún padà dín ní lórí ọwọ́. Àfojújẹ kò síbẹ̀síbẹ̀ tán tún ta ní bí ata. Arán ní sóko àgbèjù tán tún padà rán kí ni òun kò pa ní jẹ. Ọmọ mi, ọmọ mi, bó bá ráyè rìnrìn àjò kíyèsára o.
Ẹ ṣeun ọ̀gbẹ́ni Olúṣọlá Adébáyọ̀. Ó ní àìsàn tó bá ṣe ni títí títí tó ṣe pé orogún yẹ ẹni làá fi ṣètùtù, ó yẹ ká borogún yẹ ẹni gbọ́. Àìsàn tó bá ṣèyàn tó ṣe pé wọ́n ní àìsàn yìí orogún ẹni ó gbé àbí òní ó ṣètùtù yìí, ṣé kò wá yẹ ká borogún yẹ ẹni gbọ́? Òwe kan nù ńlẹ̀ Yorùbá. Ó yá, ó yá, ẹtúmọ̀ bá ń pa mí, òwe wo tàbí àwọn ọ̀rọ̀ wo gan òun ló rọ̀ mọ́ orogún?
Aráyé kò kọ̀ kí wọ́n fòrò sínú oyin. Ọlọ́run ní.
Ẹ ṣe ìyá mi, alórogún òwò ló pọ̀ ju o, orogún òwò náà ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, kò síbi tí orogún ò sí, ẹ má jẹ́ ká tanra wa.
Kí wọ́n fòrò
Nínú ilé, orogún bẹ́ńbẹ́. Nínú iṣẹ́, orogún bẹ́ńbẹ́. Ẹnikẹ́ni tó bá ti ń fi wá ṣe, tó bá ti ń ṣe pé àjọ ń fi ga, àfi ń gbága báyìí, tá à ń bára wa sa, tá à ń bára wa ta kàngbọ̀n, tá à ń bára wa ta kàngbọ̀n, tàbí tá à ń fi ga, tá à fi ń gbága báyìí, irú ẹni bẹ́ẹ̀ orogún ẹni ni. Kò sì síbi tí ò sí, ṣebí ibi tá a yọ orogún sínú àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n nípìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ nǹkan pè lórogún kì í ṣe báwọn o.
Ọgbọ́n ti tẹnu mi kọ́lé ó ṣe fìlà méje sí.
Ilé orogún ogun ni. Àbẹ́ ẹ̀ tún gbọ̀n táwọn ìyá wa wí. Wọ́n ní ilé orogún báyìí ilé ogun ni. Ọba mi ọlọ́jọ́ òní kò ní fogun, kò ní fi jẹ́ nìkan ọ̀kan wa.
Everybody wípé wọ́n wá jẹ níbẹ̀, wọ́n mú níbẹ̀, kó yé ṣàlejò fún wọn.
Bí orogún ẹni bá jù yẹ ẹni lọ, ìyá là ń pè é o, àbí bẹ́ẹ̀ kọ́? Bí orogún ẹni tó bá jù yẹ ẹni lọ, orogún ìyá ẹni tó bá jù yẹ ẹni lọ, ìyá là ń pè é.
Kò ní dá ká tún farabalẹ̀ ń wá lọ. Ó dàbí òwe o. Ẹni ọ̀rẹ́ dá Má fi ṣèbínú mọ́. Ẹni àbínibí ń dọdẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Bórogún ẹni bá jù yẹ ẹni lọ, ìyá ẹni là ń pè, bẹ́ẹ̀ ni ìyá là ń pè wọ́n.
Ìyá gbé ire ìsọ̀, ó gbé fún Jákọ́bù lọ. Ikú tó pa Ébẹ̀, ọmọ ìyá ló ṣe. Násìrì alágbára, ìyàwó mú fáwọn ọ̀tá fún pípa. Ẹ̀rín kọ́ nífẹ̀ẹ́ mú, wọ́n lè fa ní mọ́ra.
Ẹ ṣeun, gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ náà ni mo rí. Ẹ ṣeun dáadáa. Sẹ́rí lórí ọ̀rọ̀ orogún, ah, ó wù mí kí n wá ìgbà díẹ̀ kájọ sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ orogún. Eléyìí sì kan àwọn ìyá wa dáadáa. Ẹ̀yin ìyá wa, ṣe bẹ́yìn náà lórogún léyìí? Àbẹ́yìn náà kọ́, ẹ̀yin ni orogún léyìí. Bí orò ilé bá gún, ọwọ́ àwọn ìyá wa ló wà o. Ẹ̀ẹ́ tí ríbi títí ń bọ̀ báwọn orò tó gún, àbí kí náà ń pè ní orò? Ìṣe àwọn nǹkan kan tó ṣe pé a gbọ́dọ̀ ṣe nínú agbolé, pé nínú agbolé wa báyìí là ń ṣe. Orò tó gún náà ń pè lórogún o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin sì ní dandan kọ́ ni ká tó mọ̀ pé à ń sọ̀rọ̀ tá a fojú rí, torí pé obìnrin fúnra rẹ̀ orò ní. Ẹ̀yin ìyá wa, ẹ wo ìjìnlẹ̀ Yorùbá lélẹ́yìí, ó Fèmí náà lẹ́nu díẹ̀, àmọ́ ẹ kàn jẹ́ kí n fẹnu bà díẹ̀ ni. Ìdínú tó fi ṣe pé orogún lónìí ń tá a wá fi sọ ni pé bí obìnrin bá pé méjì lọ́dẹ̀dẹ̀ ọkọ wọn àdorogún. Ibi tí orogún méjì tí ò bá ti wá, tí ò bá ti gba tara wọn, tó ṣe pé ṣóńṣó méjì tí ò gbọdọ̀ fojú kanra wọn ni wọ́n, irú ọ̀dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ kì í tòrò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti dìdàkudà lónìí nítorí orogún. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló sì ti débi gíga lónìí náà nítorí orogún náà ni.
Ẹ̀rín kọ́ ní ìfẹ́ o.
Iṣẹ́ tí orogún ṣe nínú ilé kò kéré o. Ọ̀ràn tó rogún sì ń dálẹ̀ láwùjọ sẹ́ ó bù háyà.
Ẹ̀rín kọ́ ní ìfẹ́ o.
Àmọ́ ibi tá à ń lọ lálẹ́ òní kàn, ibi tá à ń lọ kàn. Àmọ́ tí wọ́n kàn sọ ni pé gbogbo ibi tá a bá ti bára wa, irú orogún tá a bá ṣe, ẹ jẹ́ ká rò ó dáadáa o.
Mo bẹ̀rù ọ̀rẹ́ mi jọ̀tá mi lọ, Olúwa ṣọ́ mi. Ẹ̀rín kọ́ ní ìfẹ́ o. Àkọ́fẹ́ ni tó fẹ́ ni.
Ẹ ṣeun, gbogbo àná la gbà pé bórogún ẹni bá jù yẹ ẹni lọ, ìyá là á pè. Ẹyin kí náà wá ń pè lórogún gan? Ẹni bá ti lè fẹ́ bàbá ẹni, ṣe ń gbọ́, ẹni bá ti lè fẹ́ bàbá ẹni, ìyá ẹni ni. Àbí bẹ́ẹ̀ kódà àwọn èèbó gan án tún fọwọ́ sí i dáadáa. Ẹ tí gbọ́ step mother, step father rí? Kò sí bọ́ ọ ṣe lè dàgbà tó, ẹni bá ti lè fẹ́ bàbá ẹni ìyàwó, tí bàbá ẹni sì gbé e sílé gẹ́gẹ́ bí ìyàwó, ìyá ẹni ni o. Náà fi mọ́ sọ pé bí àlè ẹni bó bá jù yẹ ẹni lọ, àbí ìyá là ń pèrú wọn. Àlè ni o, àmọ́ torí pé ó jù yẹ ẹ lọ, ìyá lọ pè wọ́n.
Káráyé káráyé má ti bí ayọ̀ wá di òkúta mẹ́rù wá o. Àní o.
Ó yá, ẹ bá ń parí òwe yìí, ẹ bá ń parí òwe yìí, òwe talẹ́ òní ní. Ọ̀kan òjù kan ní múlé olórogún tòrò. Ó yá, ẹ bá ń parí rẹ̀. Ọ̀kan òjù kan ní múlé olórogún tòrò.
Aládìyẹ ò gbọ́n mo kíyèsí. Sórí oúnjẹ tènìyàn fún, ó yọ òun lòún ronú.
Nìkan ni nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe.
Ó yá, ó yá, ẹ bá ń parí òwe hàn. Ọ̀kan òjù kan ní múlé olórogún tòrò. Ó yá, ẹ bá ń parí rẹ̀.
Lárugẹ nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì kàn sí wa nípa àwọn ètò kan tí a ti ṣe sẹ́yìn, ó dàbí pa mẹ́nubà díẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá. Àwọn kan kàn sí wa lórí ètò tá a ṣe nípa ọfọ̀. Nípa ọfọ̀, wọ́n sọ pé ọfọ̀ pé kì í ṣe ọ̀rọ̀. A sì ti yanjú rẹ̀, a ti yanjú rẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá wo gbogbo ohun tó rọ̀ mọ́ ọfọ̀, ọ̀rọ̀ náà ni, ọ̀rọ̀ ni.
Ó kàn jẹ́ pé wọ́n jẹ́ àwọn ọ̀rọ̀ tó ṣe pé ó jinlẹ̀ nínú òye àti ọ̀rọ̀ Yorùbá.
Òun ló ń gbàṣà.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí wọ́n kàn sí wa tán fi ìbéèrè ránṣẹ́ gbọ́n tán fi ránṣẹ́ sí wa. Àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣeun. A sì nígbàgbọ́ pé a ti rí nǹkan tàbí èkejì dìmú.
Nípa ìṣẹ̀ṣe.
Ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò, ó yá, ẹ̀ bá ń parí òwe wọn.
Àṣà ìsọmọ lórúkọ ìyẹn ò gbẹ̀yìn rárá. Àṣà ìgbéyàwó ìyẹn ò gbẹ̀yìn rárá. Ìtàn àwọn akọni tó ti lọ gbogbo ẹ̀ pátá.
Ẹ ṣe ìyá mi tí gold. Ẹ fẹ́ jánà, ẹ fẹ́ jánà, àmọ́ ẹ jánà tán. Wọ́n ní bá a ti bẹ̀rù la bọ́mọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àmọ́ ẹ ò jánà tó, ìyá mi tí gold. Ah! Ọgbọ́n ò ní tán lórílẹ̀ o, àgbà ò sì ní tán. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, àbí wọ́n ní ọ̀kan òjò kan, àbí ọ̀kan òjò kan sẹ́, wọ́n ní múlé olórogún tòrò, ó yá, ẹ bá ń parí rẹ̀, ẹ bá ń parí rẹ̀. Ìyá mi tí gold sọ pé bá a ti bẹ̀rù báyìí là bọ́mọ.
Bí filé mi sílẹ̀ o. Ìrókò olúwẹ̀rẹ̀. Olúrọ̀bí filé mi sílẹ̀ o. Ìrókò olúwẹ̀rẹ̀. Olúrọ̀bí filé mi sílẹ̀ o. Ìrókò olúwẹ̀rẹ̀. Ó yá, ó dà lọ o. Àlọ́ àpagbè ilé kọjá lójúde ọba tí yóò kọba.
Ẹ ṣeun ìyá mi Oyètúnjí. A ní ìbí òjò bí ní mọ́mọ́ bàkan fẹ́ràn ara wọn. Á gbogbo wa à ń bẹ lọ́nà, à ń bẹ lọ́nà, àkàntì ìjà náà ni. Àbí ẹ mọ̀ ṣeun. Ọ̀kan òjò kan ní mú kíní kan ní múlé olórogún tòrò, ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò. Ó yá, ẹ mọ̀ ọkọ́ gbogbo wa à fẹ́ jánà, àmọ́ àti ìjà náà tán, àti ìjà náà tán, torí pé kíni iṣẹ́ tó rogún ń ṣe kò kéré o. Ayé ọmọ tó bá dá lónìí, tó bá jẹ́lé olórogún ló ti wá, ẹ lọ́ bá ń wò wò ó, lọ́wọ́ obìnrin nú o.
Tòun tọba.
Ayé ọmọ tó bá sì rí bákan náà torí pé ó wá láti ilé olórogún sẹ̀, àbẹ́ ẹ̀ gbọ́, ẹ bá ń yẹ̀ wò dáadáa, ó lọ́wọ́ obìnrin nú.
Pẹ̀lú bá sùn sẹ́yìn, wọ́n bá kò gbójú ọdẹ, ó ló ṣòro fóun.
Ẹ ṣeun, ẹ mọ́ gbàgbé, ẹ bá ń pín ètò yìí, ẹ bá ń pín dáadáa, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín ètò yìí dáadáa.
Pé tí n bá ti mẹ́rin dé, ẹ ó sàn jẹ́ fún mi.
N ò tí ì rẹ́ni tó gbà á, n ò tí ì rẹ́ni tó gbà á.
Ó ìdá kan.
Ẹ máa fi èròǹgbà tiyín, ẹ máa fi ránṣẹ́. Ọ̀kan òjù kan ní múlé olórogún tòrò.
Kó tó lọ, ó ní kó gbẹ́ kòtò kiri wo, kí wọ́n dẹ níbo, wọ́n tún gbàgà síbẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣeun, mú kí yín dáadáa, ẹ ṣeun.
Mi ká lọ, àní ó tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ní ó tẹ̀lé mi ká lọ, ká lọ fi ọjọba ìyẹn láàrin ìlú. Erin fò sókè o, inú erin ń dùn, erin yan fanda, ìjàpá ń lọ níwájú, erin ń bọ̀ lẹ́yìn.
Ìbí òjòbí ní mọ́mọ́ ọba kan fẹ́ràn ara wọn. Ó dá ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, tán bá sọ pé ọmọ ọba kan, kí ni ìtumọ̀ ọmọ ọba kan? Ó yá, ẹ bá ń tú. Kí ni ìtumọ̀ ọmọ ọba kan?
Sí orin ẹ̀tàn.
Kí ni ìtumọ̀ ọmọ ọba kan? Kí sì ni ìyàtọ̀ tó wà láàrin ọmọ ọba kan àtọmọ iye kan? Ọmọ iye kan, wọ́n bá ní iye mi ní iye kan mi, iye kan mi. Kí ni ìyàtọ̀ láàrin iye kan àti ọba kan? Àwọn wo lọ́ba kan, àwọn wo sì ní iye kan?
Erin bá jókòó síbẹ̀, erin bá ṣubú yakata, ó dìjọ́ nínú kòtò, ó yá ó dà lọ o, àlọ́ dà lọ o. Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa.
Ẹ̀sìn mọ̀yàn ní bí kan bá jù kan ìkùnsúnú àwáyé.
Orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lọ́rọ̀ wa ò tàbí lẹ́wà lágbàáyé. A sọ nípa èdè ṣèbá pàlà ní àṣà gbígbé lárugẹ tí Yorùbá ní o. Orúkọ.
Ẹ ṣeun ìyá mi Ògúnsànyà, ẹ ṣeun Adéníran, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Orúkọ ọmọ ní
Àwọn wo lọ́ba kan, àwọn wo sì ní iye kan o?
Tẹ́ni tẹ́ni tèkísà ní tààtàn, tẹ́ni tẹ́ni o tèkísà ní tààtàn, àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹja gbé lárugẹ. Tẹ́ni tẹ́ni tèkísà ní tààtàn.
Ẹ ṣeun, ẹ ṣeun, bẹ́ẹ̀ ṣe ń kọ́ ni mò ń rí ìyá mi Pópóọlá Olúṣọlá Adébáyọ̀, ẹ ṣeun. Ọba kan, ọmọ tó ṣe pé bàbá kan ló bí gbogbo wọn, bàbá kan ló bí wọn, ó lè ṣe ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, ó.
Ó lè ṣe ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá kan ló bí gbogbo wọn, àwọn náà ń pè lọ́bà kan o.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní.
Iye kan wá ní ìdàkejì ọba kan ní o. Iye kan ní ẹni tó ṣe pé ìyá kan ló bí gbogbo wọn, ṣùgbọ́n ó lè ṣe bàbá ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyá kan ló bí gbogbo wọn, ṣùgbọ́n ó lè ṣe bàbá ọ̀tọ̀ọ̀tọ̀.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, òwe lẹ́sìn ọ̀rọ̀.
Àwọn ọmọ tó ṣe pé ìyá ló pa wọ́n pọ̀, àwọn nìye kan o. Iye kan ó jáde láti inú iye tàbí ìyá kan, yèyé kan, ìyá kan, iye kan, ọ̀nà ń pè ní iye kan o. Iye kan, bàbá kan, ó ní ọba kan. Ẹ rí i pé ọ̀rọ̀ Yorùbá òun ó dùn dáadáa.
Akọni tó ti lọ.
Tó ẹ jẹ́ ká padà sórí òwe talẹ́ òní, ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò.
Àwọn akọni.
Òwe alẹ́ òní nu, ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò. Ìwọ̀n tí rẹ ni tó gbà á, ó yá, ẹ jẹ́ kí n sọ̀túnmọ́ rẹ̀ fún wa. Tí n bá sọ tán, ẹ̀yin náà wàá rí i pé bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ń kọ́ ẹ̀fẹ́ ẹ̀ jánà díẹ̀, ṣùgbọ́n ẹ ò jánà tán.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Aṣọ ti lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá. Ká sọ nípa àṣà àti ìṣẹ̀ṣe ìlú kọ̀ọ̀kan. Lórí ìkànnì ilẹ̀ ó ti gbọ́ ẹwà èdè Yorùbá.
Ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò. Àwọn bàbá wa sọ pé bàbá fìkan kẹ́kan, a ò ní lù kan pa o. Bẹ́ẹ̀ ni, ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò, bàbá fìkan kẹ́kan, a ò ní lù kan pa o. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe ń panu ńlẹ̀ Yorùbá, àwọn bàbá wa ní ń pa bẹ́ẹ̀.
Ọmọ àkànbí.
Tẹ́ ẹ bá sì wo òwe yìí, kò yẹ kí n tú mọ́, ó ti yé gbogbo wa dáadáa. Àbí ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò, nígbà tó ṣe pé oúnjẹ tó o bá lè fọ́mọ rẹ náà lọ́ọ́ gbé fọ́mọ orogún rẹ, iṣẹ́ tó o bá sì lè bọ́mọ rẹ náà lọ́ọ́ bẹ ọmọ orogún rẹ, àdúrà tó ń gbà fóró fọ́mọ orogún rẹ náà lọ́ọ́ ń gbà fọ́mọ tiẹ̀. Àbẹ́ gbọ́, ohun tó o ní lọ́kàn, èròǹgbà rẹ fọ́mọ orogún rẹ náà lọ ní sọ́mọ tiẹ̀.
Èrò ọ̀nà.
Ilé ìwé tọmọ orogún rẹ ń lọ lọmọ tiẹ̀ náà ń lọ.
Ẹlẹ́dàá mi.
Ìyà tọmọ rẹ jẹ lọ́wọ́ ẹ̀ náà lọmọ orogún ẹ̀ jẹ. Bó o wá ní ìrẹ́pọ̀ ò ṣe ní wà, bó o nílé olórogún ò ṣe ní tòrò. Àmọ́ ńgbà tó o bá tọwọ́ tiẹ̀ ọmọ tiẹ̀ ọ̀tọ̀rí rẹ̀ bá bẹ́ẹ̀, ọwọ́ aṣọ di pé ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ mọ́ṣáìdé tòrútòrú, ọmọ tiẹ̀ sì ní kò mọlẹ̀ gbá, ọmọ orogún rẹ̀ ní òṣìṣẹ́ àṣefẹ́ ẹ̀ kú. Ẹ dákun, bó nírú lébẹ̀ ó ṣe wá tòrò? Bó bá tòrò láàárọ̀, tó bá dọwọ́ ọ̀sán ńkọ́? Tẹ́ ẹ bá tiẹ̀ wá rí tìyín ṣe títí dọ̀dọ̀ ọ̀sán, ṣe ń bẹ̀ ń bẹ̀ tó gbà tó alálẹ̀ tí wọ́n bá dé sẹ́yìn ó wà ń bẹ̀ ni. Ẹ̀yìn bọ́ọ̀kan ò bá ti jù kàn wọ́n ní láàárẹ̀ búre pínre báyìí bíi tọlọ́fà mọ́jọ, níbi tọ́kan ò gbọ́dọ̀ ti jù kàn, torí pé tọ̀kan bá jù kàn lọ́fà, ogun ní dánilẹ̀ lè bàbá tó bí wọn lọ́mọ. Gbógun ò bá wá níṣẹ̀lẹ̀ nínú lẹ́yìn ẹ̀yìn orogún lé ẹ̀yin ìyálé léyìí ní sọ ń sọ pé orogún, sọ pé bóyá ẹ níyàwó lọ́dẹ̀ àbí bàbá àbọ̀kọ wá fẹ́ yàwó méjì, gbogbo obìnrin léyìí orogún ni wá o. Ẹ̀yìn tí kan ò bá ti jùmọ̀ bábí kan ò bá jù kàn, tó ṣe pé n tá à ń rò sọ́mọ tiwa náà là ń rò sọ́mọ ẹnì kejì. Ẹ dákun, bó o wá gangan làlàáfíà ò ṣe ní wà, bó o ṣe ní ilé wa ò ṣe ní tòrò, yóò tòrò, torí pé n tá a fẹ́ kó dáa bá a ṣe fẹ́ kó rí fọ́mọ wa náà là ń ṣe pé kò rí fọ́mọ ẹnì kejì bẹ́ẹ̀. Nígbà tá a ti gbèrò kàsọ́mọ ẹnì kejì ká sì mọ́ fatiwa má bẹ́ẹ̀, bó o wá ní kò ṣe ní dáa fún gbogbo wa. Náà fi ń sọ pé ọ̀kan òjò kan ní múlé olórogún tòrò, bá a bá fìkan kẹ́kan, a ò ní lù kan pa o. Ẹ sì mọ́ gbàgbé ẹni tá a bá fọmọ wọ́mọ, á ṣe kí ni, á lù kan pa. Nígbà tẹ́ ẹ̀ bá ti fọmọ kẹ́mọ, tẹ́ ẹ̀ sì fọmọ wọ́mọ, tẹ́ ẹ̀ sì mọ ọmọ oníkálukú, tẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ wá rẹ̀, tẹ́ ẹ̀ sì fi oníkálukú sáyè ara rẹ̀ bó ti yẹ kó rí, tẹ́ ẹ̀ sì ń ṣe tó yẹ kẹ́sì láyé ọmọ gẹ́gẹ́ bí òbí, bó láṣẹ wá forí ọmọ kan tá a fi lù kejì pa, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ̀yin orogún léyìí, iṣẹ́ dọwọ́ yín o.
Èrè owó ńlá tí àpò wa kóṣẹ́kóṣẹ́ ní tìlá kọ́ṣẹ́, ẹ ò mọ̀ ní rògùn àkóbá, ọ̀rọ̀ tẹ́ ò mọ́wọ́ tẹ́ ò mẹ́sẹ̀ kò mọ̀ ní kó bá yín kẹ́ ẹ kórè oko délé ìyẹn ṣàlà.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi Ísírẹ́lì, ẹ ṣeun. Wọn ní bàbá ló pa wọ́n pọ̀, àwọn ọba kan làwọn náà tó ń sọ.
Pẹ̀ràn ọdẹ pẹ̀ràn òkété.
Bó lówó èyí ṣe yé wa sí?
Kété.
Ǹjẹ́ òwe yìí ǹjọ́ yé wa dáadáa?
Ó dàmí àṣẹ o.
Ẹ̀ẹ́n, ọ̀kan òjò kan ní múlẹ̀ olórogún tòrò, bá a bá ti fìkan kẹ́kan, a nílùú kan pa o, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ wo òwe alẹ́ òní nù, òwe alẹ́ òní nù, bó ti ṣe rí nu, bó ṣe rí nu o, àbí bó ṣe rí nu. Ẹ̀yin ìyá wa náà là á wà bẹ̀. Ẹ dákun, abẹ̀yìn dáadáa. Ilé tẹ́ ẹ wà yìí, ẹ jọ̀ọ́, ẹ dákun. Níta bá ti gbèrò sọ́mọ wa náà ní ká gbèrò sọ́mọ ẹnì kejì. Ntí múnú légún ní bí lé bá dẹ̀ sí wá tòrò, bó làwùjọ wa ò ṣe ní tòrò. Tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí, iṣẹ́ torogún ṣe láyé wọn ò kéré o. Ẹ̀yin orogún tẹ́ ń ṣe rere, tẹ́ ṣe pé ìwà bí ìlú ó ṣe dáa, bí ilé ó ṣe tòrò lẹ́ ń wá, mo ṣe làdúrà fún yín, ẹ jẹ́ sí ọwọ́ yín dáadáa. Àbẹ́ ẹ̀ gbọ́ gbogbo ohun tó sì dánú ọ̀rọ̀ tí náà bá mi ò ní bàjẹ́ o. Tó ẹ̀yin orogún tẹ̀yin náà wá ń ṣèdàkejì rẹ̀, mo rọ̀ yín, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká tọwọ́ ọmọ bọ̀ sọ. Tó rán sọ pé bí ayé bá ń bàjẹ́, aláìmọ̀ wá wo àwọn àgbààgbà ni o. Ẹ̀yin ìyá wa, abẹ̀yìn, ẹ dákun. Orogún léyìí abẹ̀yìn, ẹ̀yin ìyálé léyìí abẹ̀yìn, ẹ̀yin elégbèje ìdá ìgbákọ, ẹlẹ́gbẹ̀sán orógùn abẹ̀yìn dáadáa, ẹ dákun. Ẹ fọwọ́ wọnú o, ẹ fọwọ́ wọnú sẹ́, ẹ jẹ, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ awolùgbẹ̀bẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin orogún léyìí, ẹ dákun, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ sí o. Torí òní kọ́ o, torí ọ̀la ni. Torí pé kíni? Torí ọmọ tá a fi wá ń ṣe wàhálà yìí, ṣe ẹ ti rọ́jọ́ ọ̀lọ́mọ yìí, ẹ ti mọ bí ó ṣe rí. Ẹ dákun, ẹ bá dákun, mo bẹ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ orogún sì ní tó ṣe pé ń jà ń jà, àwọn ọmọ wọn ò kúkú rí tí wọ́n rò, àwọn ń ṣayé tí wọ́n lọ ni. Ṣe bí ewúrẹ́ ò mọ́lé olódì ni. Ẹ dákun, àwọn ọmọ tá a wá ń torí wọn gbòdì yìí, kí la mọ̀ tí ó kẹ́yìn àwọn ọmọ yìí? Gbogbo orogún léyìí pátápátá, mo bẹ̀ yín o. Kò bá àsorogún láàrin ọmọ ẹ̀gbọ́n sọmọ àbúrò, kò bá àṣẹ láàrin ọmọ ìyá sọmọ bàbá, kò bá àṣẹ láàrin ẹ̀gbọ́n sàbúrò, kò bá àsorogún òwò ni níbi tá a ti ń tajà, kò bá àṣebiṣẹ́ ni níbi tá a ti ń ṣiṣẹ́ òòjọ́ wa. Ẹ dákun, gbogbo orogún léyìí, ẹ jẹ́ ká fẹ̀lẹ̀ ṣe o. Orogún ń bẹ láàrin ọkùnrin náà o. Orogún ń bẹ láàrin ọkùnrin náà dáadáa. Ẹ dákun, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe sùúrù dáadáa. Torí pé kí ni? Bọ́ọ̀kan ò bá jù kan, ilé olórogún ó tòrò. Bí kan ò bá jù kàn sẹ́, ilé olórogún ó tòrò. Bá a bá sì wá fìkan kẹ́kan báyìí, ṣe bá ò ní lù kàn pa. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa.
Ṣe bá wà lání, èdè wa ló jẹ́ iyì wa ní, ẹja gbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Ẹ ṣe ìyá mi Gbádéjọ, wọn ní Yorùbá kú iṣẹ́. Ẹ wo, Yorùbá dùn lédè dáadáa. Gbogbo ọ̀rọ̀ sì ni Yorùbá nítumọ̀ fún o. Kò sọ̀rọ̀ ọ̀hún tẹ́ ẹ sọ tí ò nítumọ̀ ní Yorùbá. Àwa lè mọ̀ mọ̀, ẹ̀yin lè mọ̀ mọ̀, ṣùgbọ́n tá a bá tọ̀ àwọn onímọ̀ lọ tán bá bá wa tú palẹ̀ dáadáa, a rí i pé ọ̀rọ̀ Yorùbá fúnra rẹ̀ ọ̀rọ̀ ni o. Yorùbá tá à ń sọ sẹ́ fúnra rẹ̀ sẹ́ ọ̀rọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbẹ́tò yìí, mo kí yín kú oríire pé ẹ jọmọ Yorùbá, pé ẹ jọmọ kóòtù òjíire. Bí Yorùbá bá wo ni lásán àti sọ̀rọ̀, bí Yorùbá bá gbẹ́kọ́ lásán àti sọ̀rọ̀, kódà kí Yorùbá fẹsẹ̀ halẹ̀ báyìí àti sọ̀rọ̀. Kò di dandan tí Yorùbá bá lanu sọ̀rọ̀ kí Yorùbá tó fi kó tó fohùn ránṣẹ́ o. Gbogbo ọ̀nà ni Yorùbá lè mọ̀ ń gbà fi bá wa sọ̀rọ̀. Ẹ wá dákun, mo bẹ̀ wá, gbogbo ọ̀nà kọ́nà tán bá lè mọ̀ fi bá wa sọ̀rọ̀ tí ó fi dáa fún wa, ẹ jẹ́ ká gbọ́ o, ẹ jẹ́ ká gbọ́ dáadáa. Torí pé bọ́ọ̀kan ò bá jù kan, ilé olórogún àtòrò. Bàbá sì fìkàn kẹ́kan, a ò ní lù kàn pa o.
Ti àṣà àní nípa tìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Nípa
Tó ẹ ṣeun, akí gbogbo wa pé a darapọ̀ mọ́ ètò yìí, akí wa kú tòní, ẹ ṣeun dáadáa. Ẹ dákun, ẹ máa bá wa pín fọ́nrán yìí, ẹ bá wa pín dáadáa. Ẹ lè ẹ̀yin tí ẹ lè kọ́ tí ẹ lè kọ́ tíbi tẹ́ ẹ bá fẹ́, ẹ pín káàkiri, ẹ pín, ẹ pín, ẹ pín káàkiri, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti kọ́ tí ẹ tẹ́ ẹ bá ti wá fẹ́ ṣe, ẹ kàn tẹ #ẹwàèdèYorùbá. Tẹ́ ẹ bá ti fẹ́ post ẹ, ẹ fi #ẹwàèdèYorùbá, ẹ fi sábẹ́ rẹ̀ káwọn èèyàn lè mọ̀ rí àwọn fọ́nrán wa ni, kán lè mọ̀ rí. Ẹ ṣeun, ẹ ṣeun o.
Ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Látẹnu ọmọ yín.
Àwọn kan tilẹ̀ ń sọ pé àwọn ń lọ sórí òpó Facebook wa, àwọn ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán wa làwọn ò rí wò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣe rí gbogbo fọ́nrán tá à ń ṣe yìí yóò wà ní ojú ewé wa fún odidi oṣù kan. Odidi oṣù kan ni ó fi wà ń bẹ̀. Àwọn Facebook ẹ̀yìn tán ṣe nù, odidi oṣù kan ni ó fi wà ń bẹ̀. Lẹ́yìn oṣù kan, ẹ ò ní rí i wò mọ́, ẹ ò ní rí i mọ́. Wọ́n á mú kúrò ń bẹ̀, wọ́n á delete ẹ̀. Ṣùgbọ́n ṣe bá a ṣe gbọ́n lé ọkọ náà la gbọ́n lé àlè, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwa náà ti wá ṣètò kan tá a mọ̀ ń ṣe. Gbogbo fọ́nrán yìí pátápátá, látòrí abala àtúpalẹ̀ òwe Yorùbá àti abala ẹwà ìdílé Yorùbá tó fi dórí fàájì òpin ọ̀sẹ̀ pátápátá. Ẹ máa lọ sórí YouTube, ẹ bá ń bẹ̀. Ẹ máa lọ sórí YouTube wa, ẹ bá ń bẹ̀. Ẹ ní kí ni YouTube wa? Ẹwà Èdè Yorùbá náà ni. Ẹwà Èdè Yorùbá TV, ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀. Tẹ́ ẹ bá ti wá wọlé, ẹ dákun, ẹ bá wa subscribe. Ẹ kàn subscribe, ẹ subscribe. Dandan kọ́ ni kẹ́ wò ó, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ àwọn fọ́nrán wa tá a ti ṣe sẹ́yìn, ẹ lè padà lọ sórí YouTube wa, ó wà ń bẹ̀ dáadáa. Ah, Ẹwà Èdè Yorùbá TV náà ni. Tẹ́ ẹ bá ti wọlé, ẹ bá wa subscribe dáadáa. Ẹ ṣeun o, àkìyín, àkìyín, ẹ dáhùn.
Kí ló kọjá lójúde ọba tí yóò kọba, ó tún dà lọ o. Àlọ́
Tó òníyàn ò ṣe, ọlọ́bẹ̀ ò ṣe, Gbogbo àwa tá a wá jọ jẹ tòní, àkíwá àkó àìbínú o.
nìkan lè kọ̀ọ̀rọ̀.
Ẹ ṣe, mo kí yín dáadáa, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gba ohun tí fún wa lọ́jọ́ Àbámẹ́ta, ẹ̀bùn wa, aṣọ ni, ráìsì ni, àtàwọn nǹkan mi, ẹ lọ pé ẹ mọ̀ pé admin, ẹ mọ̀ send àtẹ̀jíṣẹ́, ẹ mọ̀ fi ránṣẹ́ sí i. Ọ̀pọ̀lọpọ̀ ẹ ń fi ránṣẹ́ sí mi, èmi kọ́. Ẹ rí Ẹwà Èdè Yorùbá admin, ẹ̀hẹ́n, Ẹwà Èdè Yorùbá admin òní kẹ́ fi ránṣẹ́ sí. Ẹ má fi ránṣẹ́ sí Ẹwà Èdè Yorùbá TV. Tẹ́ ẹ bá fi ránṣẹ́ sí, ó ṣeé ṣe kí n tiẹ̀ mọ̀ sí wò bàtí ń fi wá sí wò sí, ọjọ́ lè ti lọ dáadáa. Ẹ bẹ ẹ fi ránṣẹ́ sí Ẹwà Èdè Yorùbá admin, admin ní Ẹwà Èdè Yorùbá ADM, ADM. Bẹ́ẹ̀ ni, ẹ máa fi gbogbo ìbéèrè yín, ẹ máa fi ránṣẹ́ sí wọn. Ẹ̀yin tẹ́ ẹ bá sì fi ṣọwọ́ sí wa lórí WhatsApp wa náà, á fi dá yín lójú láàrin wákàtí 44 tó jẹ́ ọjọ́ 2, ó kéré jù, ó pọ̀ jù nù, á dá yín lóhùn, á dá yín lóhùn. Gbogbo ohun tẹ́ ẹ bá ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn tàbí àbá, bóyá ẹ̀yin sì ní ìbéèrè tẹ́ ẹ fẹ́ béèrè, ẹ máa fi ṣọwọ́ sí wa lórí WhatsApp. Ẹ fohùn ránṣẹ́, á gbìyànjú á dá yín lóhùn bó ti mọ̀. Ẹ ṣeun o, àkìyín. Ìpàdé wa ó tún di ọjọ́rú ní abala ẹwà ìdílé Yorùbá. Àgbéyẹ̀wò dáadáa ọ̀rọ̀ orogún, ọ̀rọ̀ orogún, àgbéyẹ̀wò dáadáa ní ọjọ́rú tó ń bọ̀ wáyìí. Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ẹ múra sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè là á béèrè dáadáa. Ọlọ́run sì fún wa ṣe. Èmi àti yín, a ó pàdé ara wa láyọ̀. Ibi ò ní bá yín, kò ní bẹ́ẹ̀ mi náà o. Tó mo kí yín o, ẹ ṣeun o. Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ìdílé tẹ̀ tí ń gbọ́ mi yìí ò ní bàjẹ́. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, ọba mi yóò fèrè sí o. Iṣẹ́ wa ò ní dìṣẹ́. Ah, ọba mi lọ́jọ́ òní yóò túbọ̀ ṣàánú fún gbogbo wa. Ó dá o, ẹ ṣeun o, ire o, ire gbàǹgbà, ó dàbọ̀ náà.
Èyí tán ti dẹni bò pẹ̀lú àga ọba abánikẹ́rin jò.